Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Right way. Gbogbo nǹkan tẹ́ ti gbà, gbogbo owó ẹ̀jẹ̀, owó Mohbad tẹ́ ti gbà sọ́wọ́, tẹ́ fi jẹun, tẹ́ ti fi tọ́ra yín, tẹ́ fi ó máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lódì lódì lára yín láìpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ àbí this àbí that with Mohbad, tẹ́ dalẹ̀, ẹ lè padà rí èèyàn gidi ní sàkání mọ́ láíláí. Anybody you see at your own clique tẹ́jọ́ ń pààyàn kiri, àbáwọn tó máa padà gbé, kò sí ẹ lè yé mọ́, ẹ lè padà jẹ́ nǹkan gidi mọ́nú ayé, torí ẹ ti ṣe kí ni, ẹ ti tójú ilẹ̀ mọ́lẹ̀. So I've take the innocent boy's life. Ẹ mọ̀ṣẹ̀dá ẹ̀ náà, ẹ mọ̀ṣẹ̀dá ẹ̀. Ọba bí ìlú ayé ìwọ̀n ìrìn àjò ni. Oye alájà ìṣílókun ṣẹfẹ́ sọ kankan ní mà. So let's please, if you donate, you can always, if you don't want to write on the comment section, let us know. But if you can put it there so that we can extend our appreciation to you. But please, if you have done it, send the receipt to my WhatsApp number. While the other team that were in charge of public lawyer, they will be able to take care of the physical accounts, paying the lawyer. And that's why I said they should not pay to break the silence accounts. Those public that want the lawyer to assist them, to be there for them, so that all these unnecessary threats, ilé ìfẹ́ lọ gbé wọn ní kinní kan, kọ́ má lọ corona, kọ́ má lọ gbá, kọ́ má ṣe gbá kan yẹn. If we have an idea of anyone, we can even go to court ahead of them and call their bluff. Meanwhile, it's going to be reasonable for people that are fighting for justice with the public now going forward will be able to have a strong stand, because that's the way it should have been done from beginning. Mi ò mọ nǹkan tó fẹ́ sátẹ́gùn tí gbogbo àwọn tó láwọn brilliant, àwọn mọ̀wé, àwọn ní degree, àwọn ṣìgbà kan, everybody tẹ̀lé pull out rọ. It's because most of àwọn tẹ̀lé tó ń wà tó ń tọ́ láti wà ní forefront, some of them are just, they are not in tandem with how these things operate, and they allow these people to brainwash them. Public ń jà fún case, kò sí lawyer. Public ń jà fún case, kò sí organized body tó ń bá yín lọ interface, and then you are forced to rely on the family. Family gbé lọ́yà lẹ̀, family lẹ̀ kówó fún. At the end of the day, tó bá ti kan lára wọn, tó bá yẹ pé lára homicide lẹ́ ń ṣe náà, tó bá yẹ pé lára wọn ló wá ṣe nǹkan fún Mohbad nílé tó jẹ́ ó lọ dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n lẹ́yìn, how do you want that person tẹ kó gbó resources for at everything kó pọ̀ sí ẹ̀? Àtìlẹ̀ lèmi ò ti ráyè wo rán ọ̀rọ̀ tó ń ṣe yẹn ọlọ́àpẹ́, nítorí I was taking my time to know what is this about this TikTok, who should I wait for, who should I not wait for. Tani kí n gbọ́ gbogbo àwọn wèrè tó kọ́ lo ọ̀rọ̀ owó tó fi borúkọ yàrá yàrá wọn jẹ́ láì ṣe mi yẹn. It's because they are blackmailers. You cannot give somebody money, o fẹ́ sanwó hotel, o fẹ́ sanwó kí ni, ẹ kówó fún ẹni kó máa ṣàkáǹtì ẹ ti mọ iye tó jẹ́. Okay, go and use this. Ẹ̀yin lẹ gba owó ẹ̀dẹ̀ mi lè ọ̀tọ̀ ni tẹ fi ń borúkọ yàn jẹ́ káàkiri. But because they are good with blackmailing and using their ẹni tẹ́mi ò dá wọn lóhùn, àwọn gbogbo àwọn náà dà lẹ́nìí, wọ́n ti bá lọ, because n tẹ́mi gbé sọ́wọ́ ó kọjá gbogbo rándanrandan yẹn. They don't even have regard for what you have done, what you have built. Báwo lèèyàn ṣe máa bí ṣé bẹ́ẹ̀ náà lèèyàn yà ṣe wá ń jẹ́yàn tó May tó lọ́nbì kò tí ṣẹ̀fẹ̀ pọ́dún kan, ó ṣẹ̀ máa pọ́dún kan níjọ́ Thursday last last May tó ṣì lọ yìí, May 1st tó lọ. I still did a multi-million naira tí mo sílé, tí mo ṣe birthday tó worth million. Ẹ wá rò pé ìyá ṣe ń jẹ mí, orúkọ wá sí mọ́, kò sí nǹkan kan mọ́ mi ìmọ̀yàn wọn tó ń ṣe pé ẹ dáwó kan síbì kan o, pé ókè o, àti ní 100 million bì kan o, àti ní kíni àwa gbé fún Yomi Fabiyi o. I was just doing kélekèle and I was making progress. Inú progress tí mo ṣe kélekèle tẹ̀ ń dá fún yẹn, each one lẹ́yìn máa come and give account of each one we donate for. It does not make any sense. And you allow these blackmailers to have a leeway on this struggle because oh mọ tí gbogbo kìíní mean, they don't even know what. Gbàtẹ́ lómi nǹkan alájọ tó dàgbà kò lẹ́yìn tó lọ́n dáwọ́ sí church, kò ní kò train ọmọ wọn, train òun gan pé go and you make money, they give you money for Christmas. How many people can you help with it?
I never knew this is what my mom was training me to be. Tó bá fún wa ló bá ní lọ rẹ́pà láìní lọ́wọ́ àwọn tó nídìí kan, lọ fún wọn bẹ̀, lọ bá ya kíní kan, kó lọ ra kíní kan, lọ gbé fún wọn, kó ní mo ní kó gbé fún wọn pé ó fún wọn. And that's how you raise children. That's how you raise a society. Take your children, take them on excursion to prison, hospitals, take them to motherless home, places where there are handicapped. Take them there and let them understand what life is all about. Ó máa help one mentally to know that. So I have a role. So these are some certain people in the society. Who is taking care of them? Where are the funds coming from? Then to start helping your children to have a different psyche and impression about life. Wọ́n ṣe máa kọ́ ọmọ lọ party, máa lọ máa jó disco, party, jó disco, lọ gossip, ẹ ṣe pé ẹ ṣe ẹ máa ṣe náà dandan. So they can't even understand what somebody like me is standing for. They don't even care about where I'm coming from. Ẹ bá tẹ̀ fẹ́ tí n bá nídìí owó, ẹ kọ̀ imagine pé irú èmi, mo kọ̀ pé mo fẹ́ go that route, pé mo fẹ́ tiẹ̀ fẹ́ gba owó lọ public, fẹ́ kí n kàn sọ pé mo ní sickness kan ibi tọ́lọ́run sì báyọ̀ téèyàn bá rìn àjò ayédè tí gbogbo Yorùbá tẹ̀ dábìlẹ̀, mo mọ̀ pé ó kéré jù, máa ṣì rí close to 80 celebrities tó máa ní, "Ah, Yomi Fabiyi ló nírú ṣòro báyìí." Wọ́n ní Yomi Fabiyi ọ̀tẹ́ ẹ̀ máa síkì, ọ̀tẹ́ ẹ̀ máa ṣe kíni ẹ̀ dáadáa. Ṣé wọ́n ní dání? People will donate now. Wọ́n ṣe wá jókòó ti case Mohbad, èèyàn kan dẹ̀ ń twist yín, ó dẹ̀ ń gbé yín gba gbogbo ẹ̀yẹ dẹ̀ gbábẹ́ lọ. Yomi Fabiyi yẹn ń wá owó, owó wèrè wo? Tá a bá jarú eléyìí tán, tá a jarú case báyìí tán, gbẹ̀yìn ń ṣọmọdé. If we finish this kind of a case, all of you will look into that NGO and say, "This is the NGO we want to promote." Then all of you bring money and say, "We want it to expand." Ìwọ tó ń lówó ta kàn ń dáwó fún ẹ project by project, step by step, to dey achieve nǹkan báyìí. If you have, you do well, they will you àwọn ẹyẹ náà ló máa gbé tó máa expand so that we can be able to touch and help many people. Ṣé mo yẹ ẹ mo yẹ obìnrin tí ọkùnrin tó máa dánmọ́lẹ̀ fún, tí ò tiẹ̀ ní kankan, tí ò tó need human rights support? Ṣé mo yẹ àwọn èèyàn tó yẹ pé police stations wọ́n abuse right wọn, ẹlòmíà wà ní cell, police cell, 2 months, 3 months, no charges, nothing. They didn't go to court to extend, they just put them there because inú bí DPO. Those are the people I want to help, not kí ni wọ́n á lórúkọ fún, kí n kọ lórúkọ, mo ṣe fíìmù pátá pupa, ẹbùn wìtìwìtì, ó tán, mo dàgbà, mo ṣe rẹ́rìn, mo lọ, mo ya fọ́tò, mo kú, mo lọ. I'm not covering my background o, bó ṣe máa wà nìyẹn. It's not my house. This is not my house o. Want to see it, see it o. Ibi tí mo dọ́jì sí ni, mo dọ́jì síbẹ̀ ni lórí burúkú wọn. Wọ́n fẹ́ ṣèkà fún mi ni, wọ́n fẹ́ ṣèkà fún mi pẹ̀lú èmi àtọmọ mi. So máa fún yín ní gist fully later, but not now. Ẹ jẹ́ kí wọ́n bá mi clear gbogbo tó ń clear. Gbogbo àwọn ọlọ́pàá, àwọn lọ́ọ̀yà mi ti kó, wọ́n ti ń bá wọn po wàhálà lọ́wọ́. So my lawyers are working with them and let the, you know, some other people wọ́n á pa àwọn tó bá máa pè. Wọ́n bá ti fún mi ní clean bill of health, àtúnjáde padà sí gbòòrò abẹ́rẹ́ sí fire wọn. And there is another special reason why I have to be where I am now, so I will tell you guys later, not now. Ó ti yé yín? So ẹ fọkàn balẹ̀ jàre. No, this thing no be ṣeréṣeré. Èmi nìkan ni mo kàn dá fèsì wọn tí mo lórúkọ. Gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad ò sí ńbẹ̀, gbogbo àwọn colleague kò sí ní tó bá mi ṣe. Ifú gbogbo àwọn tó ń bú mi pé owó ẹ lè ní wọn kọ́ wá bá mi rìn káàkiri tí mo rìn káàkiri, kẹtì wá bá mi rìn, kẹtì ẹ má fẹsẹ̀ rìn, tẹ́ bá lè gba owó, kẹtì ẹ ibi tẹ́mi wọ mọ́tò lọ yẹn tí mo fowó public lọ yẹn, kẹ́yìn tí ẹ fẹsẹ̀ rìn kẹrin bíi méjì kí n wo bóyá máa rí lára yín pé àṣebí owó ìwọ tó bá lè lọ́mọkùnrin tó rò pé ó ní mo wá wá, tell your son to come and join me or to come and attack or face the police where I'm facing them, face this family the way I'm facing them. Kí a ó pé bóyá ṣé owó lè ka tí ẹ bá tiẹ̀ rí gbogbo nǹkan. You also, when I put up a press conference, maybe you don't know the meaning of that press conference. You know what it means for the person you want to, you are doing a press conference, àwọn ẹbí onítàn kọ́ dẹ̀ wá attack yẹn mọ́nú press conference tó involve over 60 media houses. Do you know what that means? And I am still in the struggle. Lẹ́yìn yẹn ni àṣẹ fèsì ara wa ní kiri, lẹ́yìn yẹn ni a lọ gbé wọn ní kóòtù. Do you know what it means to actually bring police officers to go and arrest people in the court? And I'm here standing, no judge has said, "Go and bring Yomi." And we did it in a way that it did not affect anybody. How many of you can even try that? I was in the court premises. The woman wanted to come and attack me. So lẹ́yìn tó ti ṣe tó ṣe nínú courtroom, and you are not seeing the picture and saying that Mohbad ti ó dúró tèmi, ó ti kọ àwọn yẹn lẹ̀, ó ti kọ̀ wọ́n pé ẹ̀yin kẹ̀ àṣebẹ̀ṣe lílé lè mo kọ̀ gbára yín jáde ni.
Àṣàrà ta ló máa padà dúró. And that is where you should know blood is not family. Kéèyàn kan wá worú èmi pẹ̀lú orúkọ màá gbórúkọ mi, irú ìyá Mohbad ẹni màá gíw káàkiri. If I want to say I don't want to, I'm looking for money. Owó náà yẹn náà mo ṣì wá ládùúgbò èbúté bú mi ìgbà tí wọ́n kọ́ lọ London. Owó náà ni mò ń wá wá. Ẹ ti wá kówó náà fún mi. Àwọn tẹ kó owó gidi fún gangan, ṣó kọjá pọ́ǹkì tí bàbá Mohbad gẹ̀ ni àti dáì tó dá irun ẹ̀? Mo fọlọ́ bá búra, tó bá ní ẹnìtì tó ti nínú ẹ̀, kò tí lè kọ́lé tí mo kọ́. Èmi tí mo ṣe parí show mi, mo ṣe graduation fọmọ mi, mo tapókè, let me go and get another car ni mo fèsì gbogbo wàhálà tí mo fèsì. Mo ò lè torí ẹ̀ back down. Nígbà mo lọ London, ṣe mo lè gbàgbẹ́ face America lọ́ngbà yẹn? I came back to continue the struggle, and you still expect, and they could still brainwash you about what I want, what I am for. If you can believe them, then you are you don't dis, you will never deserve to be in the midst of people that are fighting for a serious cause. I'm very sure kò tẹ̀lé sẹ́yìn gidi tó jà fún nǹkan gidi láti dílé yín. If you believe them that at this stage, owó náà dà gangan ni mo tiẹ̀ ń béèrè. Owó tẹ bá máa sọ pé irú Yomi Fabiyi ń dóde, that means pé ẹ ti owó bóyá ẹ ti ẹ fi hàn mí lórí GoFundMe o, mo ti rí about $1 million níbẹ̀. Wọ́n dẹ̀ ní ẹni tó bá ń jà fún yẹn lọ́wọ́ kó fún. Irú yẹn lẹ́ máa sọ pé, ah, Yomi fẹ́ gba bíi 300 million kọ́kọ́ fún ẹ. Dáwó kọ̀ọ̀kan síbi kankan, kò ń ṣe pé ẹ sọ pé kí ẹ kówó kọ̀ọ̀kan. If there is any money I want to get to move, make the next move, I have to come and start. Ẹ jọ̀ọ́ o, ẹ wá help wa o. Ìyẹn lẹ́rọ pé ìyẹn ni Yomi Fabiyi máa dúró dè. Owó yẹn ni mi ò lè rí ń bò mí. Ẹ ti ìwà èpè lẹ́ ń wù, ìwà èpè. Àwọn kan máa jókòó síbì kan, ẹ yẹ kó ṣe báyìí, jẹ́ àwọn nǹkan tó ṣe. Gbogbo bó ṣe ń kọ́ yẹn tó ń ṣe yẹn, báyé ṣe máa ṣe tánà dé àwọn ọmọ tó bí nìyẹn o. Torí wo ẹ̀yin ẹ̀ ní life mọ́ náà. But your tẹ́ ẹ̀ bá ṣọ́ra, àwọn nǹkan táwọn ọmọ yìí máa gbà nìyẹn. To think at this stage, because ọ̀tọ̀ níbi tí gbogbo yín gbójú lọ, ọ̀tọ̀ làwọn tẹ́ ń bú, àwọn tó mọ̀ ń pa ikú tó pa Mohbad gangan. You abandon them because you are not called for the job. Ọlọ́run ò fi rán yín. Ẹ wá rẹ́ni tó ń ṣe, ẹ ń yí ohun padà, ẹ ń yí ọ̀rọ̀ padà. Màá gbé orúkọ mi lẹ, so màá máa bẹ̀rù irú àwọn pé ok, mo an NGO, mo lead the NGO, mo fight justice. Màá máa wọ pé ok, let me leave the father, let me leave the mother, let me èmi ọmọ Fábíyì. Ẹ lọ, ẹ bá lọ máa ṣògùn jọ àrọ ni lọ, kò kan èmi. Òótọ́ lèmi máa ń lé. Ẹ lọ bèrè story mi dáadáa. Go and ask in the industry I came from. They want to tell you about Yomi Fabiyi, about money. Ẹ kọ́kọ́ wo báyìí pé mo ní ọ̀rẹ́, ah, mo lè pe Bímbọ́ ṣì náà, mo lè pe Fúnkẹ́ Akíndélé kí n bèrè, is Yomi Fabiyi, is he what's Yomi with money? Mo lè pe Tóyìn Aimakhu náà, mo lè pe Múyìwá Adémọ́lá, mo lè pe Ọdún Adékọ́lá. Ask them. Even ẹ bá bèrè lọ́wọ́ àwọn tẹmọ̀ kó jọ́rẹ́ mi. Go and ask those ones you think. Ẹ pè Ìyábọ̀ Òjó, kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ lọ pè pé Ìyábọ̀, gbogbo èyí tí Yomi ṣe yìí, ó dàgbé torí owó ló ṣe ṣe á ní ah, tí yóò bá ní sòótọ́ fún yín pé Yomi, ẹ ẹ tí mọ wèrè, ẹ tí mọ bó ṣe ń lọ. They will tell you you didn't take advantage of that source of information. Everybody is just looking for how to destroy. Ó yàtọ̀ síra wọn. Anybody that you want to use to compare me in this struggle, I will buy pé number one, Yomi is coming fully packaged. He has an NGO. And if his NGO is volunteering to stand on behalf of the public, that is the way the public should have pursued this kind of a case from beginning. Tabari two, three NGOs, no problem. We can synergize. Instead of jẹ́ ah, èmi ni kọ́kọ́ rí, èmi ni kọ́ bring down. Ó jìnnà síra wọn náà. Eléyà jókòó alóhùn kìíní kan búkì, eléyà alóhùn kìíní kan gbọ́n àwọn tí wọ́n lù. They don't have a name, they don't have a reputation, they don't have. Ẹ máa sọ, ah, kìíní kan bú Yọ̀mí, ta ló ń bú mi? Èròjà ní gbogbo wọn. Ṣé ayé wa ṣe mí títí sì máa gbé búkì yẹn sórí péjì mi, àbí kìíní kan kan fi, àbí kìíní kan fẹ́jà, máa gbé wọn sórí péjì mi. Orúkọ tí ń bàjẹ́ nìyẹn. Nígbà bá gbérú àwọn yẹn, ibi tó lé torúkọ bá ti bàjẹ́ nìyẹn, tí bá ti ń gbérú wọn yẹn sí péjì mi pé ẹ wo picture wọn, mo ti gbéra mi sí, I will go low with them. Ọlọ́run ò ní bà tèmi jẹ́. Táyé máa fi parẹ́, they will be critical of me. I will never. Ohun tó máa mú mi kí wọ́n á jókòó, kí ni búkì yẹn ṣe? Ta ló bá sùn lánàá? Ẹ ta ló bá sùn? Kí ni strength tó bá sùn? Ìyẹn lè máa ṣe. When I'm a justice fighter, I'm a truth seeker. I'm not a blogger, I'm not a bully. Wọ́n dẹ̀ mọ̀ lọ́kàn ara wọn pé for this person who has a name to have volunteered himself, he's playing a serious role. We have to encourage him. I came unsolicited. Kò sí pé ẹbí kankan ló wá bá mi, bàbá kankan ò pè mí, ìyá kankan ò pè mí. I felt this boy, he cannot come in to come and help him, but he needs a voice, and I gave him my voice.
It is not a crime to give Mohbad my voice. And I said, mo ní èmi ò mọ ẹ̀yin kan ṣe justice fún baba Mohbad. I am doing justice for Mohbad. Mo dẹ̀ fi Ọlọ́run bá búra, kò síbi tí mi lè gbé case dé. Ibi táwa level tá a ṣẹ̀ṣẹ̀ dé sí, àti Amẹ́ríkà o, àti Canada o, àti London o, àti France o, àti kò sí tí ẹ̀ ní rí èmi Yomi Fabiyi tí máa gbé débẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ pé mo sọ. The moment the government have been able to show their true color, it's simple. Very simple. So it's very important for everything to be done the right way. And whether you like it or not, we will continue to fight. Oh, Mandela, ó jagunjagun, ó sá lọ sí neighboring African country, ó tún sá padà. Wọ́n ṣe ń jà nìyẹn, hit and run, gbàjùjù gbá wọn gbàgbàgbàgbàgbà. Ẹni tó bá ti hit gbà gbà tó fún side punch mọ́ kọ́ńbù, tó bá ti jábọ́, tó bá rí pé bóyá àwọn eruku wà pẹ̀lú àwọn lọ kó ammunition dání, wá dúró, yá dànù. Tó bá tún ṣe kí ni, come back. Arógun má sá, òun ló fi mọyì ọkùnrin lójú ogun. Yorùbá náà tó wá sọ pé mọ̀jà mọ̀sá, òun la fi máa kíkanjú, torí akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀sá, irú wọn ló ń bógun lọ. Gbogbo level tó tó lẹ̀, wọ́n mọ time táwọn tó sí. Sometimes I always get to know ahead of them. Level báyìí lẹ fẹ́ gbé wá fẹ́mi, kò tí ì tó time wọn bí yín da. Tó bá tí ìyá Ọlọ́run pé kẹ́ gba ẹ̀mí mi, tẹ bá ṣe ẹ̀kan ṣe lásán ni. Tí ó bá tí ìyá Ọlọ́run pọ̀ lórí case eléyìí, wà ẹ lọ sọ pé mo sọ, torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí n tó ń pè ní activism. Ọ̀nà ṣe ń clear ń sìn, a ṣẹ̀fẹ̀ mọ what is what. Ẹ wá rí bóyá títí àwa lọ́ máa gbọ́ o. Èmi nìkan ti tó láti represent the entire entertainment industry. Ẹ fà àwọn tó kúlẹ̀, because they might not want to come out. Don't come out. Èyí tí máa gbé nínú wọn, ìmọ̀ ìmọ̀ sáré, èyí tí máa pariwo orúkọ ẹ̀ jáde pọ̀ nu wọn. But I have volunteered, I am facing it head on. Because when Mohbad gets justice, I get justice. You get justice. Your son gets justice. And that is how we can be reshaping this country. Ìyẹn ló máa jẹ́ kí gbogbo àwọn tó wà ní government position, police position, kọ́ mọ̀ pé the Nigerian society will not condone collecting bribe for the life of somebody. It will stain you, it will stain your career, it will stain your family. Gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣèdọ̀tí, no matter how highly placed they are, gbogbo àwọn ẹbí wọn a máa blacklist wọn. N tó máa ṣẹlẹ̀ Nàìjíríà tó pé gbogbo àwọn ẹbí wọn máa fo fence eré burúkú, èyí tẹ́sẹ̀ máa kọ́ ńgbà tó fo fence, èyí tó máa ká mọ́lé, ó sì máa dé stage yẹn tá a máa sọ pé ẹbí bàbá yín ló gba owó báyìí. Gbogbo wọn sì ń bọ̀ lórí case Mohbad yẹn lọ́kọ́lẹ̀, except they do the right thing on time, torí wọ́n á mú ọ lára gidi. Sẹ́ni gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì lórí àyè gbogbo pátákó àdọ̀tí yẹn kẹ́ máa pààyàn kiri, ọmọ ọlọ́mọ kú, ẹ fẹ́ trade náà kò jọ. Yes, continue to pray for me, because mi ò lágbára kankan. The only thing I have is my truth and my resolve to get to the logical end. Pé màá bẹ̀rù kíní kan wáyé ẹ ṣe kàtẹ́ bá fẹ́ ṣe kò kàn mí. I'm not stopping them to do any ìka o. But lọ́wọ́lọ́wọ́ yìí, ìka wọn ó sì kò stop mi. Ìka wọn lè work lọ́la, but lọ́wọ́lọ́wọ́ yìí, it's not stopping me from speaking my own truth. Ìka wọn kò lè stop mi. So whatever the case may be, please continue to support. We need your support. Ẹ wo, tẹ́ bá lè help wa so that the lawyer can start work. Expander, I think you have to talk to Nisco. Má jẹ́ mi nìkan mo sọ̀rọ̀. Where is àwọn tó kù? Mọ́mí bírì ní Kofi, gbogbo yín ẹ̀ wá síbí àríkẹ́ sọ̀rọ̀. Ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí.
Just want to allow you to speak, and that was why I was giving enough time.
Tẹ́ bá ṣe òṣùwọ̀n ìgbẹ́lẹ́ tó lè Ọ̀rọ̀ mo fi ń jẹun.
A ti sọ the major thing.
Ọ̀rọ̀ mo fi ń jẹun. Tẹ́ bá fún mi signal, mi ní stop.
You say a ti sọ the major thing, and gbogbo àwọn nǹkan tá a sọ, ẹni tó bá ní question tó fẹ́ béèrè, ìwọ̀nba tá a bá lè dáhùn, we will be able to answer you.
Ẹ jọ̀ọ́, ẹni tí account ẹ bá lọ́wọ́ ẹ̀ lẹ́ni ẹ lè máa sọ fún yín bó ti ń rí, bóyá tó bá ń sọ fún yín.
Ẹni tó lè máa sọ fún wọ́n lè máa sọ fún wa.
Èèyàn lè máa announce ẹ̀ because
Get started, yeah.
Ẹ bá gẹ̀ẹ́sì onítọ̀hún because wọ́n máa sọ fún wa. You understand?
Okay.
So that we can have people to a lè máa announce pé báyìí ló dá.
Tá a bá mention ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ká máa sọ bá ṣe ń rí àpèlè máa ní kó máa dáwó lọ. Irú lẹ̀kọ́ lẹ́ ń fi yẹn. Ta ló ń ṣílẹ̀kùn báyìí? Kẹ́hìndé George àbí tani? Okay, account number Kẹ́hìndé George. Okay, let me call it for you. Ẹ bá mi power tap 23,000 látàárọ̀. 23,000. Let's take it to 50,000, please. The bank, oh, mo ti pè ní ẹ̀ ìfẹ́ pè. FCMB, FCMB 1019737096. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Orúkọ tẹ máa rí ń bẹ̀ ni Ọláìyá. The name you find is Ọláìyá Joshua Ṣẹ́gun. Ẹ má jẹ́ kó sú wa, don't let us be tired. I can tell you for free, I will never, èmi sì ọlọ́run jẹ́ ẹni tó máa fi deceive public. Kàkà kí gbajúmọ̀ jalè, ikú yá jẹ́ fún lọ. We have to stand by what is right. Unfortunately, the public trusted, made efforts, gathered resources, but they trusted elsewhere. Now, the way we should do it is a kind of a public that would fight this cause in the right way. So the lawyer will be able to, first and foremost, write immediately to Panti and then be in the court on the 30th, and then other things tá a gbọ́dọ̀ tá a ní fẹ́ sọ ní orí afẹ́fẹ́. It's not everything that we'll discuss here, but if the moment we get substantial amount of money today, a lè tètè send the letter sí lawyer yẹn wọ́n fi máa engage ẹ and give the lawyer the power of attorney, and then the retainership is one year. The money is going to be for one year. So any other cases tó bá wá bá wa ṣe, àwọn logistics tó bá wà involved, bóyá owó transportation, bóyá ó fẹ́ lọ sí Abuja ni, ó fẹ́ lọ sí báyìí ni o, ó fẹ́ lọ sí African Union ni o, ó fẹ́ lọ gbá kan ni o, then they will be able to, you can be paying for the transport but not the fee again. That has been sorted for one year. So it's called retainership and it is ₦5 million. So whether we're going to be putting up a petition with the AU, put a petition with United Nations, so he will be the one to lead while the Break the Silence Foundation will work with them and every other justice. So the lawyer is representing all of us, including Yomi Fabiyi, but Break the Silence Foundation will be working alongside with the lawyer. Mo ń bọ̀ náà kí mo ń gbọ́ ọmọ yẹn kí mo ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ, expander. Ẹ̀sìn ní sùkúl, ẹ máa sọ̀rọ̀.
So gẹ́gẹ́ bá ṣe ń sọ, so anybody tó bá ní question to ask, so we are here to answer your questions, the little we could at the moment. And what we are trying to say is this, because ẹni tó bá fẹ́ gba lọ́yà, tó dẹ̀ fẹ́ kí lọ́yà ṣiṣẹ́, we will be looking at which angle are we starting from. But at the moment, we'll be starting from the lead that is involved with Break the Silence Foundation, which is a good angle for us to come in. And because we can't do anything in Corona, we will not, the lawyer will not even be allowed to come into Corona, and Corona is even exhausted anyway. So that is that. And this case is between the government and the accuser. Okay, but at the moment, the government was able to charge two people to court, which is a Spending and the nurse. But there are other leads that are supposed to have been taken up by lawyer, by the legal team that were on ground. But unfortunately, we could not see them doing all of this. And that's why we say we have to opt for a public lawyer. And the public lawyer will be starting with the Break the Silence Foundation, the issue of the CC, 3 seconds video, Damola, Adura, and the likes. That's a good ground for us to start with. And as we proceed on that, we will be able to get into other areas That if you want to go in through the areas now, we might not be, we will not even mind, we will not be allowed.
He will be coming out. He will be coming out to update the public. This is a human rights fearless lawyer that is ready to lead the struggle now, and is a kind of a lawyer that is willing to give updates and then stand by the public in this matter, apart from the NGO. Ó yàtọ̀ sáwọn lawyer tó jẹ́ pé they are academic lawyers. This one is not only academic lawyer, he's a human rights lawyer. So iṣẹ́ tiẹ̀ nìyẹn, and he will be giving us right update. You understand? Go on, Panda.
So that is what we are looking at, and the lawyer will be working hand in hand with Break the Silence Foundation, as we already said. So that is where we are taking
And other justice fighters.
And other, yeah, everybody, Everybody.
and other justice fighters.
So whatever suggestion you have, whatever advice or any clue, you can bring them forward, because this lawyer as well will be coming on TikTok to brief and to tell us where the situation is, and whenever he makes any progress, he will come out to inform us. What he can divulge, he will. What he cannot, then he will stay away with that until whatever he is doing and with the other people is manifested. That is when you hear about it.
All right, thank you so much. Tunisco, are you there?
Yeah, we are talking about a public lawyer that will take this case up because, like I said, because people are asking lawyer for what? The lawyer that we had, the Sanshitu, there are a lot of areas that they're supposed to have taken this case up. The script that was written, that is what they were following. Láti ìgbà tí coroner ti bẹ̀rẹ̀, kí ni evidence wo or findings wo ni wọ́n mú lọ tó lè nail any other person aside from àwọn méjì tí DPP tó ti prosecute, tó sọ pé tí wọ́n charge? Nothing. The driver even came up láti sọ pé báyìí náà wọ́n ṣe rìn ìgbà táwọn délé three táwọn délé, àwọn ò jẹ́, òun ò jẹ́ kí anybody jáde. Àwọn kan rush out ní 3 a.m., wọ́n náà wọ́n fẹ́ lọ rògùn fún Mohbad, wọ́n tún padà wọlé, òun block ọ̀nà 9 o'clock on Tuesday.
Ẹ wo irú Kàrímọ́ yẹn, ẹ wo irú Kàrímọ́ yẹn tí ò honour court invitation. By the time we start now, they will bring our evidence to the right court and then they will ask her to appear. When she failed to appear virtually or physically, if it gets to the stage whereby they will declare her wanted, they will declare her wanted.
So
because they didn't pursue that.
Ẹ jẹ́ ká tẹ ẹ fi Kàrímọ́ yẹn lẹ̀ tẹ̀. So like Ẹ mo understand, mo understand.
Gbogbo ẹ̀ ní sẹ́. Ọmọ tí lọ́ọ̀yà fẹ́ ṣe nìyẹn.
Ẹ̀yà lọ́yẹ̀ ìjọ Monday.
Case irú ẹni tó lóun rí ẹ̀jẹ̀, ẹ máa gbọ́dọ̀ mi. Irú àbúrò ìyá Mohbad, ẹ mọ̀ pé homicide case.
Even baba, no, baba Mohbad lọ́wọ́ kọ́ lóun rẹ́ jẹ́. Baba Mohbad lọ́wọ́ kọ́ lóun rẹ́ jẹ́.
Àní gbogbo wọn yẹn ló máa pè.
So
ẹ máa gbọ́, Baba Mohbad standard ni, if he claim he is fighting for justice, if they invite him, he will come. But àwọn tó bá invite, tó bá pẹ̀lú àwọn yẹn pé you said we saw this and you need to come and corroborate it. Tó bá yọ fail tí wọ́n wá yọjú, that is when the right part of the law, judge will look at it and say, "Why don't you want to come?" Wọ́n lọ sọ síbẹ̀ yẹn, and the lawyer will tell us where it is important to drag them down to come and corroborate what they said. In an attempt to deny only because baba case yẹn débẹ̀ yẹn. You understand?
Yeah, and
So gbogbo wọn yẹn.
And ẹni tó ń béèrè pé kí ni lọ́ọ̀yà yẹn fẹ́ ṣe, bàbá Mohbad fúnra wọn came out on the dailies, Vanguard and Punch, tí wọ́n sọ pé jọ Monday ni wọ́n pa Mohbad.
Go on.
Ṣé wọ́n tender case ní coroner inquest as a new lead, àbí wọ́n report ẹ̀ fọlọ́pàá? These are the things tó lè tètè gbé wa rí justice, but wọ́n report gbogbo issue yìí.
Lọ́ọ̀yà yẹn náà ló máa tún drag in, òun náà ló máa drag in Nigerian Bar Association. They should come and assist in this case. That is why the association is there. They can always come in to assist the public. And tó bá di pé ó wà less, we have to take the case the way the public should take it. If we notice that the government institutions are not ready to do the right thing. You understand?
Yeah.
So bá ṣe gbọ́dọ̀ ṣe initially, gbogbo wọn tí public yẹ expect ni. That's why they came out Commit their time and their funds. But unfortunately, they've staged some individuals on social media to quell it down. Kí lè fẹ́ gba public lawyer fún? Ẹ ń fúra kíní kan.
At Adex, At Adex, you see, wọ́n náà wọ́n jáde lọ ra oògùn, accepted, wọ́n dẹ̀ padà wọlé.
All those nonsense.
But the driver also said ní àárọ̀ Tuesday 9 a.m., ẹnìkan pé òun wípé kóun lọ report ara òun ní police station pẹ̀lú tóun gbé lọ show ó ti kú. By 12 p.m. on Tuesday, ẹ̀gbọ́n òun, family òun kan pé òun kóun lọ wo Facebook. Òun wo Facebook, òun dẹ̀ rí tí wọ́n sọ síbẹ̀ pé Mohbad ti kú. Then nurse dẹ̀ sọ pé 2:30 p.m. ló ń ṣẹ̀ lọ treat Mohbad tí driver confirm pé òun ti kú.
Ló ṣẹ̀ṣẹ̀ dé estate.
Ló ṣẹ̀ṣẹ̀ dé estate ní 2:30, so around 2:33 ló ń treat Mohbad. Ẹni tí ẹnìkan dẹ̀ tí driver dẹ̀ ti confirm pé wọ́n ló ti kú láti 9 a.m. on that same Tuesday. So tani nurse yẹn treat? These are the questions tá a expect káwọn lọ́ọ̀yà yìí kí wọ́n gbé jáde as new lead ní coroner inquest tá a gbọ́ kankan lórí ẹ̀.
Àní gbogbo yín tẹ́lẹ̀gbò tọrọ.
So anybody tó bá wà comment section, tẹ bá mọ̀ pé any further explanation, you can request and come up, then we will bring you up, we will discuss.
Whatever the case may be,
And if you want to ask questions, you can come up, you ask your question, and we'll see how it goes. So
And is there a way you can call the lawyer on the phone, speak to him to just say one of these things or thereabout?
You mean now?
Is it possible? Àwọn tó kù tẹ́wà ní meeting yẹn kọ́, all of them are not I don't understand.
Ẹ mọ̀ pé some of them, we have different hours, àwọn ṣe ń jí ni.
Okay.
Yeah, so
Ẹni tó ní àkáǹtì yìí, ó yẹ kẹ́ni ẹ máa fún, ta ló máa fún ní update? Let's know if people are
Ẹ ah, kí tún lélẹ̀? I'll come back to that. No, ẹ̀yin kọ́, mò ń bọ̀. Tunesco, so or anybody tó bá ní nǹkan láti sọ, you can go on, please. Babnet, do you have anything to say, please?
Ẹ ń tẹ̀wà ní àpò ló ń àbí Babnat. Babnat, are you there?
Okay, if you're not ready, Rukayat, can you unmute and say something, please?
All right, unmute your mic.
AB, is it?
He said everything. My own is upstanding justice for Mohbad. And when they said everything back, well, Mr. Yomi, consider this woman. She's the mother of the child. I said, it's still the same thing. I don't understand what you're trying to say. You have to come straight, sir. And that is the Assistant Commissioner of Police, Joseph Jayoba. He's the one that is heading that department, SID. They said, I said, well, I don't understand what you're trying to say. I have not committed a crime. I am fighting justice for Mohbad. And you are saying I should consider the Mama Mohbad. Òun ló bímọ ẹ̀. I am saying, I don't understand. I am fighting for justice for his son. So if you are asking me not to probe Adura, I don't understand. I can never ask Adura to be killed. Nobody will kill Adura, except Adura has a role. What role did he play? What happened to his brother that is not saying it? Who is that? Who are those people that he is scared of? If he mention it now, then you people should protect him. But asking me to, I don't understand what you're trying to do. I said, ah, but he's the one that wrote petition. He said you defame me. I said, you know certainly that I will never defame him, and there is no defamation. Defamation is when you bring up something that never existed, and you say it existed. Is what is defamation here? That Adura original TikTok handle was used to shout me up. The phone in which the video that was sent to me, the phone gone belongs to Adura. His fingerprint is on the phone, and the video belongs to Adura. So if they now bring somebody and say this is the person that was shouting me up, and no traces, I said the other department, the special squad, Commissioner of Police Special Squad 1, that investigate, that he called me in the other time. Ordinary single paper, they didn't show me to show that this is a trail. This is forensic trail that, of course, the phone was transferred from Adura to Damola and the exchange of password or whatever it is. Nothing. They only stage him to come and say, and I said, whatever the case may be, under the law, under the fundamental human rights law, police saying that is their opinion. They cannot force it on me.
Obviously.
And the fact remains that the content of that video and the homicide confession, that department that this claim Adura wrote petition to, is this same command. They said they are not willing to touch on that. And I went to report to the AIG. Now, same Adura is not coming back to another department to say, let me to tell Mr. Yomi is defaming me. I wrote a petition. I said, what is defamation there? I said, how did I defame? That they wanted to defraud me with his account, with a homicide confession, and with a video that I cannot even. He holds the video. Whether he sold it with phone to Damola, it's none of my business. It is your TikTok account. The video is been sitting with you for over a year. In a homicide case that we are pursuing as an NGO.
And you did not, you never Deem it fit to release that video to the public.
How am I defaming? To the police. And I said, we are an assistant commissioner of police, for crying out loud. Yorùbá ní ẹbí wọn ti ń sílé. Kí ni ẹ bá mi pò ń bì? Wọ́n ṣe ní ẹ ibi tó ọ̀rọ̀ dé dúró ẹ ok. Àwọn abẹ́ láti àárọ̀ di alẹ́ ni o. Ẹ ok, ọ̀gá Mr. Yomi, sir, I respect you a lot. I've been to you several years. Even this same command, 2 weeks, less than 2 weeks ago, I came with a protest, sat with the commissioner of police and all of you, including the officers from Panti, repeated the same thing, and you all agree that yes, you have a good case. That remainder part will investigate it for you. Suddenly, it is the same commissioner of police, Olorundare Jimoh, is the same commissioner of police ní àdúrà kan wá kọ sórí pépà kan tí ò tiẹ̀ ẹ bá rí wọ́n ikọ̀ kí náà bí ìbàjẹ́ pọ́n fi ń ta àkàrà, wọ́n wá kọ síbẹ̀ pé èmi o, I'm defaming him. Defame how? Ẹ wá sọ pé it's like you want to persecute. This is not policing. This is criminality. This is absurdity. I said no, kò sí bóyá. At the end of the day, mo wá lọ, wọ́n wá ní ká máa lọ pé wọ́n máa pè wá padà. Mo ní, you need to tell me, have I committed a crime? He said, Mr. Yomi, ẹ má worry, ẹ má lọ. And I went back to meet the IP. I said, I need official bail. I need to be granted. I said, Okay, no problem. Bring." I said, well, yeah, let me give him bail so that èmi fẹ́ wọnú case officially. Then the man, after a while, ó di jọ́ Wednesday, ìjọ ta fẹ́ lọ mú àwọn àdúrà ní court àti King White àti kìnìún yẹn. Àárọ̀ kùtù ìjọ yẹn, he called me. He said, Mr. Yomi, I'll be very busy. That let me even see if I can get the audio sef. Mo ń bọ̀. Ẹ fún mi ní few seconds.
All right, sir.